Ah, ó ga o! Kí ló dé tí ẹ̀yin àáfàá kọ̀ọ̀kan, mi ì fẹ́ máa sọ̀rọ̀ sí àwọn àáfàá general, because ìlàjì àwọn àáfàá olóríire ni wọ́n, alálùbáríkà ẹ̀dá ni wọ́n, but ṣe rí ẹ̀yin àáfàá lack of knowledge agent yìí, ẹ̀yin lẹ̀ ń kó bá Islam. Islam is very beautiful. Islam is very beautiful. Islam is good. Gbogbo ìgbà tí n bá rí Alukur'an, ó wà nulẹ̀ mi, I'm always proud of it. Ẹ jẹ́ kí n sọ̀rọ̀ síbi tí ọ̀rọ̀ wà. Ẹ criticize brother wa Àgbàlá Gabriel. Ó mà ṣe o! Ṣé humanity, feelings humanity yẹn, ṣé kò sí lára ẹ̀yin alákatakítí tẹ̀ ń blame Àgbàlá Gabriel ni? Ṣáyé yín ò dáa débẹ̀ ni? Ṣé ẹ̀sìn Islam tẹ̀yìn kọ́ yẹn kò ṣàlàyé fún yín kanlẹ̀kanlẹ̀ ni pé ìfẹ́ la fi dá ilé ayé, ọ̀rọ̀ dẹ̀ ni a fi dá ilé ayé? A ti dá omi, a ti dá gbogbo nǹkan tí wọ́n ti ń bára wọn ṣe tipẹ́tipẹ́ kí a tó dá ẹ̀yin ọmọ ènìyàn. Ṣé ẹ̀ka Alukuran débẹ̀ ni? Kí ló wá ṣẹlẹ̀? Gbogbo wa là ń ka Kùrìsíyù náà, gbogbo wa là ń ka Wádùhá ẹ́, gbogbo wa pátápátá là ń ka kéwù náà from A to Z. Ẹ̀yin tẹ́ ẹ jáfa, ẹ má dá wàhálà ìsìn sílẹ̀. Ẹ jẹ́ kí a fìmọ̀ ṣọ̀kan. Tí a bá ní ká máa gbé ẹ̀yin àáfàá nídìí sókè, ẹ rí pé ara yín ni só ti ń rùn jù. A Christian, Christianity, ẹ̀sìn yẹn, mi ò tí ì rí wickedness lára wọn tó Islamically. Ẹ̀yin tẹ́ ń ṣe Islam, ẹ̀yin tẹ́ ń ṣe Islam, Saheed Hamzat lórúkọ mi. Mọ́ṣáláṣí wà nínú ilé bàbá mi, Central Mosque, but ẹ̀yin tẹ́ ń ṣe Islam, ẹni devil mind. Kò síbi tí ṣe ò sí o, but tá a bá ń sọ yí pé à ń pèèyàn ní abì fúnra ara ẹ, kì í pa ìfun yín mọ́ rárá, ẹ tún máa ń fẹ́ sí dáadáa ni. Now, àtàrà yín náà ni màá ti mú ọ̀rọ̀ jáde, àtàrà yín ni màá ti mú ọ̀rọ̀ jáde, torí pé ẹ like àṣehàn, ẹ like ẹ máa believe pé bóyá ẹ̀yin lẹ nífẹ̀ẹ́ Ọlọ́run Ọba jù. Àgbàlá Gabriel, I love you. Ó fi ọ̀rọ̀ wọn ṣe silent achiever. Ẹ ti kọ́kọ́ attack ẹ̀, ó continue, ó continue now, ó continue. Ẹ tún fẹ́ attack ẹ̀ ń sìn, kò tún sọ̀rọ̀, ó tún continue, because I saw him in live program. He was cooking for people, bó ṣe máa jẹ, bó ṣe máa mú, ó ń ran àwọn tálákà lọ́wọ́. Now, ìyá àfà, ìyá ẹ̀yin àfà tẹ́ ń jáde yìí, ẹ fẹ́ kọ́ tú yín nídìí àbí? Ẹ fẹ́ kọ́ tú yín nídìí? Màá help yín. Oníṣẹ̀ṣe lè bí òṣẹ̀ṣe lèmi belong sí. Màá help yín. Ẹ fẹ́ kọ́ tú yín nídìí. Ìyá àfà wà nínú àwọn tó ń wá sí ọ̀dọ̀ àwọn Àgbàlá Gabriel bẹ̀ yẹn láti wá jẹun. Ẹ ti ya wèrè, orí yín ti dàrú. Màá bá yín tú síta ṣẹ́ náà ṣí èrè ni. Ìyá àfà, ìyá àfà tó ń fi kírun five five time a day, ó wà nínú àwọn tó lọ ń jẹun nílé ṣọ́ọ̀ṣì Àgbàlá Gabriel ń bẹ̀ yẹn. Now, ìgbà tí mò ń kírun 24 hours, màá kí Subui, Suri, Asri, Magrib, Ishai, tí mò ń kí 5 hours, tí mò ń kí five time a day. Ẹ̀yin Muslim, ẹ ràn mí lọ́wọ́. Ha, Ya Latif, Ya Latif, Ya Fata, Ya Fata, Ya Kerim, kò sí àrà tá a dá. Ẹ dìde àánú sí wa. Christian, Christian kò sọ pé orin tí mo ń kọ bad, kò ní ó sound like Fuji, kò ní ó sound like anything, kò tiẹ̀ ráṣìṣe mi. Christian ló yọ mí kúrò ní ojú títì nígbà tí mo ń ta cassette lójú títì. Kò ń ṣe pé ebi ló ń pa mí bọ̀, mo fẹ́ di superstar nígbà yẹn, mo fẹ́ káyé mọ̀ mí. Mo wá lọ mú owó, mo fi print CD, mo wá bẹ̀ sí ń tà á. Kò sẹ́ni tí ò mọ̀ mí ní Kẹjà, kò sẹ́ni tí ò mọ̀ mí ní CMS, kò sẹ́ni tí ò mọ̀ mí lójú Ẹlẹ́gba, kò sẹ́ni tí ò mọ̀ mí ní Island Lẹ́kì, kò sẹ́ni tí ò mọ̀ mí ní Maryland, kò sẹ́ni tí ò mọ̀ mí lájẹ́gúnlẹ̀ all over, kò sẹ́ni tí ò mọ̀ mí ní Festac. Mo ń ta cassette lójú títì, màá ti jí débẹ̀ láàárọ̀, ó dìrọ̀lẹ́ kí n tó kúrò ń bẹ̀. Oye tí n bá rí, màá tún lọ fi print another CD, torí pé mo fẹ́ di superstar. Christian ló yọ mí kúrò ń bẹ̀ lówó pé ní GRA ní Kẹjà ni mummy yín ti rí mi. Ó yá, wọ́n kàn kọjá lẹ́gbẹ̀ẹ́ mi ní ìgbà yẹn mi, ìgbà ibi tán náà wọ́n ti rí mi nìyẹn. Ó wá yá, ní Ọ̀pẹ̀bí ni mo ti ju CD mi fún wọn. Wọ́n ní èlò ni mò ń ta. Mo ní kò ní price, ẹ lè máa mú lọ́gán, ó lè jọ́fẹ̀ẹ́, ẹ lè fi support mi kí n tún lè rí nǹkan. The woman was gave me for 500, bí about nine. Ó wá sọ fún ọkọ ẹ̀ nígbà tó délé. Ìgbà tó délé, ọkọ ẹ̀ tún gbọ́rin yẹn. Ọkọ ẹ̀ wò pé olóríire wo ló kọrin, ó yá, bá mi pè wá. Bọ́n ṣe invite mi wá sí Màgódò nílé wọn nìyẹn. Àti gbà yẹn ni mo ti bẹ̀rẹ̀ sí ṣoríire. The woman was give me check 50,000.
Yẹn wọ́n kọ́kọ́ fún mi ní, ok, wọ́n fún mi ní 50,000. Ọkọ wọn náà fún mi ní 20,000, making 70,000 lórí ìjókòó láì ṣòwò sí wọn lápò. Christianity, Christian, kò ń ṣe pé wọn ò mórúkọ mi pé Saheed ni mò ń jẹ́ nígbà yẹn o. There was even called my father. My father thanks them. Christian, Muslim ni Muideen. Muideen yomi ìfẹ́ kí program yìí lọ jù. Christian ni Muideen. Olórí burúkú ni yẹn, ẹ̀yà àfa ẹ̀ ní tìjú. Ẹ̀yin tẹ́ ń ṣe ẹlẹ́yàmẹ̀yà, olórí burúkú, ó má ṣàǹfààní èèyàn nìyí. Ṣebí Christian ni Muideen? Ó fẹ́ kú tán sójú títì mẹ́ẹ̀ níbi tó ti ń ta ṣájà, fake ṣájà, ṣájà kíní kan ṣá. Ẹ tún máa wá wò ó, wọ́n tún mú jáde. Nǹkan tí mi ṣe kí mi lè bu Muslim, ẹ̀yin tẹ́ ń ṣakatakítí nìkan ni mò ń bú. Ẹ̀yin lólórí burúkú èèyàn, ẹ̀ níṣẹ́, ẹ lọ wáṣẹ́ ṣe. Tẹ́ ẹ bá níṣẹ́, ẹ̀ ní máa bọ́ sórí social media láti máa talk rubbish. Èmi náà ṣẹ̀ṣẹ̀ dé látẹnu iṣẹ́ mi, mo tajà, mo deliver ẹ̀. Báwo ni mo ṣe fẹ́ mọ̀ bí èèyàn kan rojọ́ lẹ́gbẹ̀ẹ́ lé mi tí mo ti ń ṣiṣẹ́ látàárọ̀? Mo ti mọ iye tí mo pa lénìí. Ẹ níṣẹ́, orí yín ti dàrú, ẹ ti ya wèrè. Ẹ wá ń bú Àgbàlá Gabriel. Ṣé kò sí Muslim tó ti ń rí Muyideen lójú títì yẹn for the past many years? Ṣé ẹ̀rọ pọ́nmọ́ kékeré lẹ́gbọ̀n Muyideen yẹn ni? Àgbàlagbà ni, ó ti dàgbà. Ẹ máa wo bí Àgbàlá Gabriel ṣe change life ẹ̀. Ah, ẹ̀yin tẹ́ ń ṣe ẹlẹ́yàmẹ̀yà, olórí burúkú ni yín. Ọlọ́run ràn yín iṣẹ́. Ẹ máa wo àwọn boy àfàsúná, àwọn others, àwọn celebrity, bàbá mi parí olódó. Ẹ máa wo gbogbo wọn, wọ́n lọ visit Àgbàlá Gabriel. Ó yẹ kí èmi náà ìbá lọ bọ̀, ògo làwa náà abísí ń bí ni. Tí n bá bísí ni wà láì máa lọ, màá jójú ayọ̀, màá ní kó ṣe live program, màá jójú ayọ̀ ń bẹ̀ láti kọ̀ happy pẹ̀lú wọn ni is nothing. Àwa ń ṣẹni tí wọ́n ṣẹ̀ṣẹ̀ máa gbé sí media pé Ọlọ́run ní jẹ́. So, but láti appreciate man yẹn, gbogbo ẹ̀ ni mò ń rí. Inú mi dùn pẹ̀lú àwọn àfáàsù náà yẹn, pẹ̀lú bó ṣe lọ jó ń bẹ̀. Ẹ̀yin bọ̀bọ̀ yẹn dẹ̀ máa ṣe oríire, gbogbo yín pátá, generation yẹn máa ṣe oríire. Àfáàsù náà ó máa ṣe oríire. Gbogbo àwọn tẹ́jọ́ lọ yẹn, torí mi ìmọ̀rúkọ gbogbo yín, bọ̀bọ̀ tó máa ń ṣe bí ẹ̀gbọ́n Ibrahim Chatta yẹn náà lọ, ẹ máa ṣe oríire. Ayé yín ò ní bàjẹ́ bẹ́ẹ̀ ṣe wà yẹn, because you want love. There's nothing they call religion. Ẹ try láti ní human feelings. Ẹ̀yin Boko Haram tẹ kóra yín jọ, tẹ pera yín láàfáà yìí, ẹ try láti kóra yín jọ láti lọ ronú ara yín. Ẹ ṣàǹfààní fáyé, ẹ tún disturb àwọn tó fẹ́ ṣe. What is your problem? What is your problem? Kí ni ìṣòro yín? Ẹ fọmọ ọlọ́mọ lẹ̀. Ọmọ alájà yẹn ó kọrin kí àfa Pastor Gabriel ni, torí pastor ni mo, inú àwọn pastor lèmi kà ẹ́ sí. Tó o bá kí n ṣe pastor, màá máa gbé ẹ débẹ̀ pé o kì í ṣe pastor, but pastor ni because o kì í quote Bible. You are using your own help people career. Ṣé mo yẹ ayé èèyàn tó ti dá látọwọ́ Àgbàlá Gabriel? Ọjọ́ wo mélòó lọ́jọ́ orí ẹ̀ tọ́lọ́run fi dára nílé ayé? Thank God, èmi tí mo ń sọ̀rọ̀ yìí náà ẹ̀, torí irú kankan ni ẹ máa tẹ̀léra yín ni. Tó bá yẹ pé negative ẹ̀ ni mo jẹ́ ni, mi ní like ẹ̀, but I love what he's doing because èmi náà ń ṣe something like that. Ẹ wá jókòó, ẹ Ìsìláàmù, ẹ ń sùn, ẹ ń ṣe ọ̀rọ̀ rádaràda. Ìsìláàmù tó ti sùn tipẹ́, tó yẹ pé gbogbo àwọn ọmọ yín pátápátá, gbogbo àwọn ọmọ yín pátápátá ti lọ ń ṣẹ́fà 24/2. Ẹ sùn, ẹ máa blame Àgbàlá Gabriel tó ń ṣe oríire lọ, tó ń ra orúkọ gidi fún àwọn ọmọ ẹ̀, fún ìrandíran ẹ̀. Abẹ́rù pọ́nmọ́ Àgbàlá Gabriel tó bá dọ̀là, wọn ò ní mọ̀ ni. Ṣé wọn ò ní sọ story fáwọn ọmọ ẹ̀ ní ìwà tí bàbá wọn ń wù? Ẹ̀yin àfa, ẹ jókòó síbẹ̀, kẹ́ máa ṣakatakítí òṣì lórí media. Ibẹ̀ ni kẹ́ jókòó sí. Eléyìí tó yẹ kẹ́ ẹ mójútó, ẹ mójútó gbogbo àwọn ọmọ yín pátápátá. Báwọn ọmọ yóò ṣògùn owó, wọn á gérí. Ẹ gbọ́ pé eléyìí ti gérí láti fá, eléyìí ti gé tí orí ìsùlùyà. Ritualist lọ́pọ̀lọpọ̀ tí bàbá ẹ̀ dẹ̀ jẹ́ àfà. Ẹ máa wọ àwọn àfà tán mú lẹ́nu jọ́ mẹ́ta yìí, orúkọ Muslim náà ni. Ẹ ṣáà dájú kẹ́ máa lora yín, kẹ́ máa jẹra yín máyé. Ayé yín ti bàjẹ́. Ẹ alákatakítí, tẹ bá dẹ̀ rí wọn, tẹ bá dẹ̀ wà wọn tó ń ṣakatakítì náà, ìwà wọn ò dáa. Inú ń bí wọn torí àwọn tẹ̀ ń ṣoore fún tán yọ. Eléyìí tó yẹ kó bọ́ sórí media kan tọrọ owó gbà tó mọ̀ pé ò lọ́pṣọ̀ ò ní láìfọ́ á tọrọ owó, á máa help ẹ. Èmi náà máa bá wọn dá sí, torí both Muslim and Christian ló ń donate owó sí Àgbàlá Gabriel tó fi help life people. We are not about religion, we are all Yorubas, we are all human beings, that's all. Ẹyẹ ṣọ̀tẹ̀, ẹyẹ ṣe rádaràda lórí media. Olóṣì nìyí ẹ̀yin tẹ́ ń ṣerú ẹ̀. You are all fool. Kì í ṣe ẹ̀yin fans mi mò ń bá sọ̀rọ̀, àwọn tó ń ṣakatakítí ẹ̀sìn ni o.